Aláròye máa wí o.
Ó mà ṣe o, ọkọ̀ pa akẹ́kọ̀ọ́ LAUTECH nílùú Ìsẹ́yìn, ìjọba tí iléèwé náà pa. Fún ọ̀sẹ̀ 2 gbáko ní ètò ẹ̀kọ́ kò fi ní í wáyé ní Ìsẹ́yìn Campus ti ilé ẹ̀kọ́ gíga fásitì ìmọ̀ ẹ̀rọ ti Fásitì Ládòkè Akíntọ́lá, látàrí bí ọkọ̀ ṣe pa akẹ́kọ̀ọ́ fásitì náà kan, Afọláyan Olùwádàrásími Roseline, nífọ̀nà-fọ̀ṣù. Lọ́jọ́ Àìkú Sannde ọjọ́ kẹsàn-án oṣù kọkànlá ọdún 2025 yìí ni ọkọ̀ ya lọ pa ọmọbìnrin náà nítòsí ilé ẹ̀kọ́ rẹ̀, èyí tó mú un pàdánù ẹ̀mí rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Aláròye gbọ́ pé ìpele kejì ni akẹ́kọ̀ọ́ náà tó ń kẹ́kọ̀ọ́ nípa iṣẹ́ ọ̀gbìn. Ìṣẹ̀lẹ̀ náà ti fẹ́ẹ́ dá wàhálà ńlá sílẹ̀ níléèwé ọ̀hún, nítorí níṣe ni àwọn ẹlẹgbẹ́ akẹ́kọ̀ọ́ tó dolóògbé yìí fara ya lórí ikú òjijì tó pa ọ̀kan nínú wọn yìí. Nínú àtẹ̀jáde tí abilékọ Ọláyínká O. Balógun fọwọ́ sí lórúkọ gíwá fásitì ọ̀hún, níbẹ̀ ló ti ṣàpèjúwe ikú Afọláyan Olùwádàrásími Roseline, akẹ́kọ̀ọ́ ọlọ́dún kejì ẹ̀ka ẹ̀kọ́ nípa ìmọ̀ ọ̀gbìn Agricultural Economics, gẹ́gẹ́ bíi èyí tó dunni déegun. Ó ní látàrí ìṣẹ̀lẹ̀ aburú yìí àti ìpòrúurú ọkàn tó ti fà nínú ilé ẹ̀kọ́ wa, àwọn aláṣẹ ti fọwọ́ sí dídá gbogbo ẹ̀kọ́ kíkọ́ dúró títí di ọjọ́ Ajé Monde, ọjọ́ 24 oṣù kọkànlá ọdún 2025, nígbà tí ẹ̀kọ́ kíkọ́ yóò padà bẹ̀rẹ̀. Ó wáá rọ àwọn akẹ́kọ̀ọ́ láti dáwọ́ gbogbo ìfẹ̀hónúhàn dúró kí wọ́n sì máa ran ara wọn lọ́wọ́ lásìkò yìí, pàápàá jù lọ ní ìbọ̀wọ̀ fún ìrántí ọ̀kan lára wọn tó ṣẹ̀ṣẹ̀ dolóògbé. Bákan náà ní Fásitì Ládòkè Akíntọ́lá ẹ̀ka tìlú Ìsẹ́yìn yìí ti ránṣẹ́ ìbánikẹ́dùn sí àwọn ẹbí, ọ̀rẹ́ ọ̀rẹ́ olóògbé àti gbogbo àwọn akẹ́kọ̀ọ́ lápapọ̀. Ó sì ṣàpèjúwe ìṣẹ̀lẹ̀ náà gẹ́gẹ́ bíi ìṣẹ̀lẹ̀ mánigbàgbé tó bá ní lọ́kàn jẹ́ gidi. Taiwo Ọ̀làǹrẹ̀wájú ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.